Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́. Gbogbo ìgbà tí ẹ bá ń wò wá, tẹ́ bá ń gbọ́ wa. A fẹ́ fi àsìkò yìí láti máa fi dára wa lẹ́kọ̀ọ́. A gbàgbọ́ wípé and èdè Yorùbá la ma fi sọ́. A ma máa fi èèbó kọ̀ọ̀kan kún because ìgbàgbọ́ mi ni wípé àwọn ènìyàn wa, torí pé èdè òyìnbó ó lágbára ní àwọn ilé míì, wọn kì í sọ́ dáadáa, wọn kì í sọ èdè òyìnbó dáadáa. Àwọn tó dẹ̀ ń sọ èdè Yorùbá náà, wọn ò find ẹ̀, kò yé wọn dáadáa tí wọ́n bá sọ pé kí wọ́n máa fi ṣiṣẹ́. So tá bá ka nǹkan, ó le má yé wa dáadáa. Tá bá ṣiṣẹ́, ó le má rọrùn fún wa. Kìí ṣe ká máa ṣe àgbérùgbésọ̀, ìyẹn kọ́ ló ń múyàn máa tẹ̀síwájú. That means when you cram something and you put it in your head and you bring it down, it doesn't actually add to your knowledge. You need your thinking cap. You need to be able to reason on your own two feet. Nǹkan tá à ń sọ ni pé kéèyàn lè dá ronú, kéèyàn lè sọ̀rọ̀ láwùjọ. Nǹkan tí èèyàn need nìyẹn láti lè lo ìgbé ayé tó dáa, láti lè rí iṣẹ́ tó dáa pàápàá. Because ọ̀pọ̀lọpọ̀ wa ló wà tó ń wáṣẹ́. Àìmọye graduate ni ò lè sọ iye course, ni ò tiẹ̀ lè sọ pàtó course tó ṣe. Ó lè sọ pàtó course tó ṣe, kò lè sọ meaning ẹ̀. Ẹ pé kó wá defend, kó wá sọ iṣẹ́ tó ṣe last. A à sọ pé àwọn tó ń ṣe dáadáa ò sí o, but a sọ pé èyí tó pọ̀jù ni pé torí pé èèyàn púpọ̀ kọ́ ló lè rówó rán ọmọ ẹ̀ ní private school tí wọ́n fi máa máa sòyìnbó sí láti ìbẹ̀rẹ̀. Nígbà tí ọmọ ò bá gbóyìnbó láti ìbẹ̀rẹ̀, tó bá wá dé secondary school tí wọ́n ń fòyìnbó ṣe gbogbo iṣẹ́ fún un, ó máa ń jẹ́ kí wọ́n má mọ iṣẹ́ yẹn dáadáa. Téèyàn ò bá dẹ̀ mọṣẹ́, ó máa ń frustrate, ó máa ń jẹ́ kí ó sú wọn láti ṣe. Eléyìí la fi wá fẹ́ máa fi eléyìí ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn wa, fún àwọn ọmọ wa, fún àwọn àbúrò wa, fún àwọn ẹ̀gbọ́n wa, tó máa fi yé wọn dáadáa. But at the same time, a gbàgbọ́ wípé èdè òyìnbó ni Nàìjíríà ń lò láti fi bá ara wa sọ̀rọ̀ because Yorùbá ò gbọ́ Haúsá, Haúsá ò gbọ́ Yorùbá, Íbò ò gbọ́ Yorùbá, Yorùbá ò gbọ́ Haúsá, àfi tó bá lọ gbé ní ilẹ̀ wọn. Nítorí ìdí èyí, èdè òyìnbó ni wọ́n kà sí as national language of Nigerian Republic. But having said that, ó ṣì yẹ kí àwọn èèyàn, especially àwọn ọmọ school, kí wọ́n lè mọ iṣẹ́ tí àwọn ń ṣe, kí ó lè yé wọn dáadáa. So torí ẹ̀ la ṣe fẹ́ sọ èdè òyìnbó yìí, la ṣe fẹ́ sọ èdè Yorùbá yìí. So èdè Yorùbá la máa máa fi bára wa sọ̀rọ̀ for the meantime, and we can change it, and a fẹ́ kí ẹ máa fọkàn bá wa lọ. A fẹ́ liberate ara wa. À ń pariwo kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Lóòótọ́ ni kò síṣẹ́ púpọ̀ torí a pọ̀ ju iṣẹ́ lọ. Ṣùgbọ́n kí làwa náà lè ṣe láti fi ranra wa lọ́wọ́? Àwọn òkòwò kan wà lórí íńtánẹ́ẹ̀tì tá à ń sọ pé online business tí a lè ṣe tá fi lè ranra wa lọ́wọ́. Kò yọ bàbá sílẹ̀, kò yọ ẹ̀gbọ́n sílẹ̀, kò yọ àbúrò sílẹ̀. Kódà ẹni tó ti over 60, ó ń ṣe iṣẹ́ yìí ní ìlú òyìnbó. Íńtánẹ́ẹ̀tì lè wá jẹ́ problem fún wa láti rí, ṣùgbọ́n a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó ní íńtánẹ́ẹ̀tì yìí, wọ́n ń lo credit wọn síbi tí kò ti lè profit wọn dáadáa, láti pé kéèyàn lè dá dúró, kó lè rọ́wọ́ mú lọ sẹ́nu. A wá wò ó pé tá bá kọ́ wọn, Tá bá fi ọ̀nà béèyàn ṣe ń ṣiṣẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, kò ń ṣe yahoo o, àwa ò ń ṣe yahoo o, à ń ṣe yahoo yahoo, a kì í hack account alákáǹtì o, ṣùgbọ́n a máa fi hàn yín kí ni àwọn akẹgbẹ́ yín ń ṣe ní ìlú òyìnbó tó dẹ̀ ń fún wọn lówó. Báwo nìwọ náà ṣe lè ṣé? Ṣé talent lo ní ni lo fẹ́ gbé sórí afẹ́fẹ́? Tí ò bá ṣe talent, ṣé ọjà lo fẹ́ tà tó fẹ́ gbé sórí afẹ́fẹ́? Tí ò bá ṣọjà tó fẹ́ tà, o lè bá àwọn ará ìlú òyìnbó dòwò pọ̀ láì dẹ̀ jẹ́ wípé o gbá wọn. O lè ṣiṣẹ́ fún àwọn ará ìlú òyìnbó láì dẹ̀ jẹ́ wípé o gbá wọn. Wọ́n dẹ̀ máa employ ẹ, wàá go through, a máa sọ àwọn ibi tẹ́ máa go through, tẹ́ máa lọ register sí, tí ẹ sì máa bá wọn ṣiṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣe, tẹ́ bá ṣe competent sí la ṣe ní ká fi eléyìí hàn yín, pàápàá àwọn ọmọ school, pàápàá àwọn tó ti jáde. Graduate ní láti lè fọwọ́ di nǹkan mú. Gbogbo ẹ̀ náà kọ́ ni ká fi máa ru omi káàkiri ojú títì. That is physical product. Physical product sometimes is not that productive. Owó oúnjẹ lèèyàn máa máa rí. But téèyàn bá ṣe iṣẹ́ tó jẹ́ pé online, ó demand kó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà míì tí wọ́n bá múná lọ, àwọn tẹ́ ẹ̀ ń bá ṣiṣẹ́ yìí máa provide fún yín, ṣùgbọ́n wọ́n máa mọ bí ẹ ṣe ń ṣiṣẹ́ yìí sí. Every time tí ẹ bá sọ fún wọn pé ẹ fẹ́ wà lórí iṣẹ́ wọn fún hour báyìí, iye owó báyìí ni wọ́n máa fún yín. Wọ́n lè fún ẹlòmíì ní $2 per hour, wọ́n lè fún ẹlòmíì ní $3 per hour. Tí wọ́n bá fún ẹ ní $3 per hour, èló ni dọ́là kan jẹ́? ₦300. Tó bá gba ₦300 per hour, tó dẹ̀ gba 1,000 in 3 hours, tó bá ṣiṣẹ́ 8 hours, tó bá gba 900 in one hour, tó bá wá ṣiṣẹ́ 8 hours, three times eight, that is 24. Tó bá ṣe tó gba $24, ìwọ náà multiply ẹ̀ by three, ó máa sọ iye tó jẹ́ fún ẹ. Níbi mo ti wà yìí, mò ń fi hàn yín bí ẹ ṣe lè lo, kìí ṣe, sorry, multiply by 300. Ó máa fún yín ní 7,200 lójúmọ́. Ó ju iye tí ẹ máa rí tẹ́ bá lọ ṣe iṣẹ́ driver lọ, ó ju iye tí ẹ máa rí tẹ́ bá lọ dúró lórí títì lọ. Ó dẹ̀ lè má tó bẹ́ẹ̀ pàápàá, but ó fi ìfọ̀kànbalẹ̀ fún yín nígbà tí ẹ bá ti ṣe olóòótọ́. Orúkọ wa ti bàjẹ́ káàkiri o. Wọ́n gbàgbọ́ wípé Nàìjíríà, nǹkan tí wọ́n lè ṣe ni pé kí wọ́n ṣe yahoo, kí wọ́n lo orúkọ olórúkọ, but gbogbo wa náà kọ́ là ń lo orúkọ olórúkọ. Àwa tá a wà níbi tá a wà, a à lo orúkọ olórúkọ. A dẹ̀ ń fẹ́ kẹ́yìn náà ní ìmọ̀ yìí la ṣe fẹ́ gbé sórí afẹ́fẹ́, òun la dẹ̀ ṣe fẹ́ sọ́ ní Yorùbá pàápàá, torí ó lè ṣe àǹfààní fún àwọn òbí wa, ó lè ṣe àǹfààní fún àwọn ẹ̀gbọ́n wa. Kìí ṣe dandan ni kéèyàn ka ìwé àkàkúdórógbó kó tó, àbí kó lè sọ òyìnbó kó tó lè mọ nǹkan tóun máa ṣe lórí kọ̀ǹpútà. Iṣẹ́ tí wọ́n máa fi hàn ẹ́ bó ṣe máa ṣé, ìwọ náà á dẹ̀ wò ó, ṣé o lè ṣé? Àìmọye ẹ̀bùn ló lè fi sọ̀rọ̀, àìmọye ọ̀rọ̀ ni wọ́n fẹ́ kéèyàn ṣe, àìmọye nǹkan la máa fi hàn yín. So ẹ máa bá wa ká lọ.